Àwọn Ọba Kejì orí 21, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 26. Ẹni ọdún 12 ni Manase nígbà tí ó bẹ̀rẹ̀ sí í jọba, ó sì jọba lé ọdún 65 ní Jerusalẹmu. Orúkọ ìyá rẹ̀ ni Hefsiba. Ó sì ṣe èyí tó burú lé ojú Olúwa, bí ìṣe ìríra ti àwọn kèfèrí tí Olúwa tì jáde níwájú àwọn ọmọ Israẹli. Nítorí tí ó tún kọ́ ibi gíga wọn nì tí Hesekiah baba rẹ̀ ti parun, ó sì tẹ́ pẹpẹ fún Baali, ó sì ṣe ère òrìṣà bí Ahabu ọba Israẹli ti ṣe, ó sì ń bọ gbogbo ogun ọ̀run, ó sì ń sìn wọ́n. Ó sì tẹ́ pẹpẹ ní ilé Olúwa, èyí tí Olúwa ti sọ pé, ní Jerusalẹmu li èmi ó fi orúkọ mi sí. Òun sì tẹ́ pẹpẹ fún gbogbo ogun ọ̀run ní àgbàlá méjèèjì ilé Olúwa. Òun sì mú kí ọmọ rẹ̀ kí ó kọjá láàrín iná, a sì máa ṣe àkíyèsí àfọ̀ṣẹ, a sì máa ṣe àlúpàyídà, a sì máa bá àwọn òkú àti àwọn oṣó lò. Ó hùwà búburú púpọ̀ lé ojú Olúwa láti mú un bínú. Ó sì gbé ère òrìṣà fífín kalẹ̀ tí ó ti ṣe ní ilé náà tí Olúwa sọ fún Dafidi àti Solomoni ọmọ rẹ̀ pé, ní ilé yìí àti ní Jerusalẹmu tí mo ti yàn nínú gbogbo àwọn ẹ̀yà Israẹli li èmi ó fi orúkọ mi sí láéláé. Bẹ́ẹ̀ ni èmi kì yóò sì jẹ́ kí ẹsẹ̀ Israẹli kí ó yẹ̀ kúrò mọ́ ní ilẹ̀ tí mo fi fún àwọn baba wọn, kìkì bí wọn ó bá ṣe àkíyèsí láti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí mo pa lé àṣẹ fún wọn, àti gẹ́gẹ́ bí gbogbo òfin tí Mose ìránṣẹ́ mi pa lé àṣẹ fún wọn. Ṣùgbọ́n wọn kò fetí sílẹ̀. Manase sì tàn wọ́n láti ṣe búburú ju èyí tí àwọn orílẹ̀-èdè tí Olúwa ti parun níwájú àwọn ọmọ Israẹli ti ṣe. Olúwa sì wí nípa àwọn wòlíì ìránṣẹ́ rẹ̀ pé, nítorí tí Manase ọba Juda ti ṣe ohun ìríra wọ̀nyí, tí ó sì ti ṣe búburú ju gbogbo èyí tí àwọn ọmọ Amori ti ṣe, tí ó ti wà ṣáájú rẹ̀, tí ó sì mú kí Juda pẹ̀lú kí ó fi àwọn ère rẹ̀ dẹ́ṣẹ̀. Nítorí náà báyìí ni Olúwa Ọlọ́run Israẹli wí, kíyèsi i, èmi mú irú ibi báyìí wá sórí Jerusalẹmu àti Juda, tí ẹnikẹ́ni tí ó bá gbọ́ etí rẹ̀ méjèèjì yóò hó. Èmi ó sì na okùn Samaria lórí Jerusalẹmu àti òjé ìdíwọ́ ilé Ahabu. Èmi ó sì nu Jerusalẹmu bí ènìyàn tí ń nu àwokòtò, ó ń nù ún, ó sì ń dorí rẹ̀ kodò. Èmi ó sì kó ìyókù àwọn ìní mi sílẹ̀, èmi ó sì fi wọ́n lé àwọn ọ̀tá wọn lọ́wọ́, wọn ó sì di ìkógun àti ìjẹ fún gbogbo àwọn ọ̀tá wọn. Nítorí wọ́n ti ṣe èyí tó burú lé ojú mi, tí wọ́n sì ti mú mi bínú láti ọjọ́ tí àwọn baba wọn ti jáde kúrò ní Ejibiti, àní títí di òní yìí. Pẹ̀lúpẹ̀lú Manase ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ púpọ̀ jù títí ó fi kún Jerusalẹmu láti ìkángun ìkíní dé èkejì, lẹ́yìn ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó ti mú Juda ṣẹ̀ ní ṣíṣe búburú lé ojú Olúwa. Àti ìyókù ìṣe Manase àti gbogbo èyí tí ó ṣe àti ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó ṣẹ̀, a kò ha kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Juda? Manase sì sùn pẹ̀lú àwọn baba rẹ̀, a sì sin ín nínú ọgbà ilé rẹ̀, nínú ọgbà Ussa. Amoni ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀. Ẹni ọdún 22 ni Amoni nígbà tí ó bẹ̀rẹ̀ sí jọba. Ó sì jọba lé ọdún 2 ní Jerusalẹmu. Orúkọ ìyá rẹ̀ ni Meṣullemeti ọmọbìnrin Harusi ti Jotba. Òun sì ṣe èyí tí ó burú lí ojú Olúwa bí baba rẹ̀ Manase ti ṣe. Ó sì rìn lí ọ̀nà gbogbo tí baba rẹ̀ rìn, ó sì sin àwọn ère tí baba rẹ̀ sìn, ó sì bọ wọ́n. Òun sì kọ Olúwa Ọlọ́run àwọn baba rẹ̀ sílẹ̀, kò sì rìn lí ọ̀nà Olúwa. Àwọn ìránṣẹ́ Amoni sì dìtẹ̀ sí i, wọ́n sì pa ọba ní ilé rẹ̀. Àwọn ènìyàn ilẹ̀ náà sì pa gbogbo àwọn tí ó dìtẹ̀ sí Amoni ọba. Àwọn ènìyàn ilẹ̀ náà sì fi Josiah ọmọ rẹ̀ jọba ní ipò rẹ̀. Àti ìyókù ìṣe Amoni tí ó ṣe, a kò ha kọ wọ́n sínú ìwé ọjọ́ àwọn ọba Juda? A sì sin ín ní isà òkú rẹ̀ nínú ọgbà Ussa. Josiah ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀.